Tẹ́ pé ìjọsìn ló fẹ́ ṣe tó sì mọ̀ pé ó ní ẹ̀san níwájú Ọlọ́run tó fẹ́ gba ẹ̀san ní kíkún, mọ̀bí tó ti kírun yídì rẹ o. Síwájú kí n tó kí gbogbo ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, mo ṣe káábíyèsí o fún bàbá wa Ọba Ghandi Ọláoyè Òrùmọ̀gẹ̀gẹ̀ kẹta. Kádé ọpẹ́ lórí, káṣẹ ọpẹ́ lẹ́nu, kírùkẹ̀rẹ̀ ìrùkẹ̀rẹ̀ kó dókínní, kẹsìn ọba jẹ́ kó pẹ́ o, kọ́lọ́n jẹ́ mi yóò gùn lórí dáadáa. Lẹ́yìn èyí, mo ṣàdúrà fún bàbá wa Dr. Yunus Toliat Ayílára, Chief Imam Ògbómọ̀ṣọ́ ní tilé toko tí ó pé méjì. Kọ́lọ́n ọba kó jẹ́ kẹ́mi bàbá gbọ́n bá ń ṣe séwù fún bàbá. Lẹ́yìn èyí, mo wá ṣe àdúrà fún gbogbo ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀yin tẹ́ ẹ wà nílé tẹ́ ń gbáradì fún ọdún iléyà tá a ṣe lọ́la yìí, àtẹ̀yin tẹ́ ń bọ̀ látẹ̀yìn odi láti dálẹ̀, pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, ọkọ̀ yín ò ní dànù o, ẹ ò ní débẹ́kún o, ẹ̀yin náà ò ní gbẹ́kún, wọn ò ní pàdé ẹ ní gbẹ́kún wálé o. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, láyọ̀ àtàlàáfíà lẹ́ẹ̀dì á sọdún ayọ̀ o. Mo wá fàsìkò rọ gbogbo ẹ̀yin tí ẹ bá láǹfààní àti bá fọ́nrán ìpàdé, ẹ bá ń pín kó ká ilé kárí oko, kó tètè dé ọ̀dọ̀ gbogbo àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ pátá, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n ń bọ̀ wálé fún ọdún iléyá. Kí n tó máa lọ, ìwọ tó bá mọ̀ wípé ọjọ́ ọmọlẹ́yìn Ànábì sallallahu alaihi wasallam, mo fẹ́ kó bá mi gbọ́rọ̀ yìí. Ànábì alápọ̀nlé ni gbogbo ẹni tí ọba ti ń jàdùn ipò, Ọlọ́run ní kún lọ́wọ́ lórí ipò náà. Ìwọ tó bá mọ̀ pé ìrun ìdí tó fẹ́ kí, ìtọ́lọ́run gbà lọ fẹ́ tó mọ̀ pé ìjọsìn ló fẹ́ ṣe, mọ̀bí tó ti kírun ìdí rẹ o. Gbogbo tí wọ́n bá ti fi ọ̀tẹ̀ gbé kalẹ̀, yídì tí wọ́n bá fi ọ̀tẹ̀ gbé kalẹ̀, má lọ kírun yídì ń bẹ̀ o. Nílùú Ògbómọ̀ṣọ́ látayébáyé, òǹpáànù ni wọ́n ti máa kírun yídì tó jẹ́ ti ìlú Ògbómọ̀ṣọ́ gangan. Àṣọ ti jọ́ o, àṣọ tẹlẹ́gbẹ́jẹgbẹ́ o, ṣùgbọ́n tí yídì tó jẹ́ tìlú gangan tí wọ́n ti máa kírun léyà àti ìtùnú ààwẹ̀ tó jẹ́ tìlú gangan tí gbogbo àwọn ọba títí ń jẹ nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n fòǹtẹ̀ lù tán náà. Kódà lélẹ́yìí tí bàbá wa Ọba Ajagungbadé, kọ́lọ́ ọba kọ́ba àfọ̀nkẹ́ àbá, tí wọ́n ti máa kírun káwọn náà tó kú gẹ́gẹ́ bí mùsùlùmí, òun páànù ni, kò sì yí padà tẹ́dùn ní. Gbogbo yídì míì tó bá yọ lẹ́yìn rẹ̀ yàtọ̀ fún tó ní ìjọ o, ẹ mọ́ sì mí gbọ́ o. Yídì míì tó bá tí wọ́n bá pè ní yídì ìlú àbí mọ̀ọ́mọ̀ kangaroo kan níbẹ̀ pé kẹ́ wá lọ kírun bẹ́ẹ̀, dákun torí tọlọ́run, àní ṣàṣedànù iṣẹ́ o, Ọlọ́run ní ṣiṣẹ́ wa lófo o. Pàápàá jùlọ tá bá tún wá lọ rí mùsùlùmí tí ń gbà àwẹ̀ ìyàwó ọjọ́ àràfá, tí ń gbà bọ́ láti ìgbà tó ti bẹ̀rẹ̀ tó fi dọjọ́ àràfá, tó fi wá di àárọ̀ ọjọ́ ọdún, tó wá lọ kírun ní yídì ọ̀tẹ̀ tí wọ́n dálẹ̀, à eléyìí léwu. Tó o bá fẹ́ kírun yídì tọ́lọ́run ó gbà lọ́wọ́ rẹ̀, tó o gbà pé tí ìlú ló ti fẹ́ kí tí èsì tìjọ, tó bá pẹ́ fẹ́ lọ kírun ní yídì tìjọ, ẹ̀hẹ́n, àbí tẹlẹ́gbẹ́, ẹ̀hẹ́n, ṣùgbọ́n tí ìlú ó ń pàànù ní ó ń pàànù níbi tí Dr. Yunus Tọ́lú àti Ayílára tí wọ́n ti kírun fún wọn bẹ́ẹ̀, tí wọ́n ti darí wọn níbi irun kíkí yídì, ibẹ̀ ni ó ti lọ kírun o. Tó o bá lọ kírun ní yídì tí wọ́n fi ọ̀tẹ̀ kó jọ, o ò lè nírun o. Kìí ṣe wọ́n, kìí ṣeré o, kìí sì ṣe wọ́n ní wọ́n pé o, ọ̀rọ̀ Ọlọ́run àtànábì sallallahu alaihi wasallam ni o. Torí pé kí ni èyí táwọn ọba tó ti jẹ lọ tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n ti máa kírun, òun pàànù ni. Kódà tó bá jẹ́ pé ọba tó wà níbẹ̀ lẹ́yìn bá jẹ́ mùsùlùmí, òun pàànù wọn ò ti kírun. Tí wọ́n bá lọ kírun níbòmí tó yàtọ̀ sóun pàànù, a jẹ́ pé ìdí ọ̀tẹ̀lẹ̀ náà kírun, Ọlọ́run ní gbàrún wọn. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé wọn ò lè kírun, wọn ò lè kírun torí pé wọn ṣe onírun, wọn ṣe mùsùlùmí débi pé wọn ó kírun, ilé wọn ààfin wọn wà. Ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ mùsùlùmí gidi, òun pàànù ni o ti lọ kírun o. Àní ṣàṣedànù iṣẹ́ o, òun pàànù ni o ti kírun o, wọ́n kírun ọ̀tẹ̀ o. Tó bá ti àkírun lẹ́yìn èèyàn, rántí pé àbùkù tọdún tó kọjá kò tí ì kúrò ńbẹ̀ o. Lórí ipá kírun àkírun, mo rántí pé tùnú àwẹ̀ tó lọ yìí, wọ́n ní kó lóye kan lọ jókòó ńlé ná torí pé kò kírun ní yídì ọ̀tẹ̀. Mo rántí pé wòyí ọdún tó kọjá iná ni lè máa mú Ní ka Fátíà yànmọ̀yànmọ́. Eléyìí tó lábùkù fún Ògbómọ̀ṣọ́ o, Ọlọ́run nìkan alábùkù o. Ìlú Ògbómọ̀ṣọ́ ti ń lọ wájú. Tá a bá ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, láwọn ìlú lára ìlú tí àwọn èèyàn ń wò nílẹ̀ Yorùbá nípa ẹ̀sìn Ìsìláàmù, ìlú Ògbómọ̀ṣọ́ náà ti jẹ́ kan bẹ́ẹ̀ o. Kò sì sí nǹkan kan míì tó mú ṣẹlẹ̀ ju pé lẹ́yìn ìgbà tí Dr. Yunus Tọ́lé àti Ayélujára ti ń dì mọ́ọ̀mù lọ, tó o bá rò pé wá kí ìlú Ògbómọ̀ṣọ́ padà lẹ́yìn tọ́, ò lè lọ kírun ní lè máa mú oní yídí ọ̀tẹ̀ mọ́ kírun yídí ọ̀tẹ̀ o. Ó ń pàmì ó ti lọ kírun lẹ́yìn Dr. Yunus Tọ́lé àti Ayélujára. Kì í ṣe páà ń gbèrò sọ́kọ́ àbá ń polówó ọjà o. Kò sí nǹkan tá a gbà ń bẹ̀ ju pé àfẹ́kẹ́ kírun yídí yín kẹ́ kí lákìdánù kọ́mọ pé èèyàn kan lọ forí délé lásán o. Kò jù bẹ́ẹ̀ lọ. Ojúlé ọmọ Yorùbá, a kú ọdún o.